Ah, ọmọ Yorùbá, wọ́n ti fẹ́ gbèrú wá látẹ̀yìn o. Kí ni mo sọ? Wọ́n ti fẹ́ gbèrú wá látẹ̀yìn. Ọmọ Yorùbá, mo fi Ọlọ́run bẹ̀ gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ jẹ́ ká share fídíò yìí. It is a very serious incident. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹ níyàn ní Nàìjíríà, ẹ rẹ̀ fẹ́ kí kankan ṣe wọ́n, ẹ fẹ́ kẹfẹ́ gbọ́pọ́ gbòkú wọn dé, tàbí wọ́n tó lọ́mọ ní boarding school, tó lọ́mọ ní whatsoever, ẹ̀yin tẹ́ bọ̀ pẹ́ lẹ́bí ní Nàìjíríà, ẹ̀yin lẹ ní fídíò yìí. Ẹ má sọ pé bóyá torí ẹ wà ń lu òyìnbó pé bóyá ẹ kò kàn yàn àwọn tó wà lé rárá. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Èdè láyé kò ṣe tó mọ̀ lá o. Ẹ bá wa share fídíò yìí fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, gbogbo àwọn tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ tètè send fídíò yìí sí wọn, torí pé kí ni, ó ti fẹ́ bẹ́lẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́, mo receive àwọn intel kan, that is intelligence. Ìgbà tá a receive àwọn intel yẹn, mo wá wò pé, ah, ṣáwọn èèyàn máa gbàgbọ́ tá a bá jáde wá sọ báyìí? Mo wá pe lára àwọn tó jẹ́ bíi legal practitioner tí wọ́n máa ń fọ̀rọ̀ lọ kọ̀ọ̀kan báyìí, kásà báyìí káòdì. Wọ́n ní of course, kí lọ pariwo ẹ̀ síta pé mo lẹ́tọ̀ọ́ ẹ̀. Ọmọ Yorùbá, àwọn àgbààgbà Fúlàní wọ́n ti lọ ṣe ìpàdé ní Iraq. Allegedly, a gbọ́ pé wọ́n ti lọ ṣe ìpàdé ní Iraq. Gbogbo àwọn àgbààgbà Fúlàní pátápátá, wọ́n ti lọ ṣe ìpàdé ní orílẹ̀-èdè Iraq, not Iran, Iraq. Kí ló lọ ṣe bẹ́ẹ̀? Wọ́n lọ ṣe ìpàdé ìkẹyìn, according to nǹkan tó sọ síta, ìpàdé ìkẹyìn tó máa ṣe lórí Nàìjíríà tí òpin fi máa dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó shock yín, ó shock èmi náà, ó já èmi náà jẹ, ó ń já mi jẹ o, ó ń já mi bí àṣálẹ́ bí oṣù. Ọmọ Yorùbá, nígbà tó ṣèpàdé tí wọ́n close door meeting ni o, gbogbo àwọn personal assistant kankan tó tẹ̀lé wọn wá, wọn ò jẹ́ kó wọlé. Ìta wọn ní kóníkálùkù wọn lọ book hotel kó wà bẹ́ẹ̀. As a matter of fact, kó fi gbogbo vicinity yẹn sílẹ̀, ìyẹn bí tó dé sí ní Iraq. Má ṣe o. Lẹ́yìn tó parí ìpàdé, tó ṣe gbogbo ẹ̀tọ́, ó wá ṣe conclusion kan. Kí ni conclusion yìí? Conclusion yẹn ni pé báwọn ṣe máa ṣe tí Donald Trump tí ò ní ráyè operate nínú Nàìjíríà. Àṣírí yẹn ti wá tú báyìí nísìnyí. Kódà mo lè play evidence gan fún yín kẹ́ gbọ́, kẹ́ lè mọ̀ pé kò ń ṣe àròsọ. Mo ń report kan tí mo ń report tí mo gbọ́ ni, which is very very intelligent, which is very very important. Now, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé lẹ́bí nílẹ̀ Haúsá, ẹ tètè pè wọ́n kí wọ́n kúrò báyìí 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 báyìí. Eléyìí yàtọ̀ sí tí mo ti sọ látijọ́ yìí o, tí màá ní ẹ̀ ń torí tógún. Ọmọ Yorùbá, ẹ tètè lọ pe àwọn ẹbí yín tó bá wà nílẹ̀ Haúsá, kò bá jẹ́ Kwara ló wà, tó believe kó jẹ́ North Central, ẹni kan kúrò bẹ́ẹ̀ for now. Ẹni kí gbogbo wọn kó máa yabọ̀ nílẹ̀ Yorùbá, torí pé kí ni? The impossible is about to be possible. Now, ẹ má gbàgbé o, wọ́n lọ ṣe meeting ní Iraq. Ohun tó jẹ́ conclusion wọn ní meeting yẹn ni wípé báwọn ṣe máa ṣe kí ni, báwọn ṣe máa stop America láti má wá invade camp táwọn ọmọ àwọn táwọn ránṣẹ́, ìyẹn àwọn jàǹdùkú terrorist kọ̀ọ̀kan tó rán káàkiri, tó máa dé sí, tó bá ẹ̀kọ́ invade bẹ̀, tó bá ti invade bẹ̀, ń kó ti tán fáwọn nìyẹn. Pé wọ́n ti invade ti Sokoto, wọ́n ti invade ti Borno, wọ́n ti ẹ ṣáà, wọ́n ti ṣe káàkiri ká. Ó dà pé the last one tó kù lélẹ̀, òun ládẹ gbọ́ kó dàbí headquarter àwọn tó tóbi jù. Tẹ́ bá rí dungeon tó wà ń bẹ̀, ah, president, kábíyèsí lórí báyìí, ìlú tó lọ́ba tó níjòyè.
Ṣé ó jẹ́ kí ó rí bẹ́ẹ̀, ẹ ọmọ Yorùbá? So nítorí pé wọ́n ti wá gbogbo ọ̀nà láti make sure wípé wọ́n stop bàbá Tinubu, wọn ò rí. Wọ́n ti wá gbogbo ọ̀nà láti rí wípé àwọn fẹ́ máa pa Yorùbá àti Ìgbò lọ, wọn ò rí. Ǹjẹ́ wọ́n mọ ohun tó wá ṣe nísìn? Wọ́n ti come to conclusion. Kò ń ṣe pé wọ́n fẹ́ pààyàn nìkan o. Tó bá pọ̀ tó bá fẹ́ pààyàn nìkan ni, àwọn kan sì máa jèrè ẹ̀. Wọn ò pa àwọn èèyàn nìkan o. Ohun tó fẹ́ ṣe nísìn ni wípé tó bá ti di ìgbà, torí à ń gbọ́ pé wọ́n ní wọ́n fún presidency ní ultimatum or something like that. À ń gbọ́ bẹ́ẹ̀, mi sí bẹ́ẹ̀, à ń gbọ́ bẹ́ẹ̀. Ó dẹ̀ níjọ́ tí wọ́n dá tọ́lá àwọn bọ̀ wá gbà sí fáwọn ọmọ Yorùbá, bí a 28 àbí 29 kọ́ ni wọ́n dá. Àwa ń retí wọn kọ́ máa bọ̀. Èṣù àbáwa tì wọ́n, wọ́n á wá, wọ́n wá mọ tó ń pè Yorùbá ńjọ́ yẹn. Now wọ́n wá ní wọ́n máa dọ́gbọ́n àwọn Haúsá, sorry, àwọn Fúlàní àtàwọn Haúsá, àwọn Fúlàní bàbá wọn máa wọ́n engineer wọn, wọ́n á wá kó drug fún wọn, igbó, SK, Canadian Loud, kòló, nǹkan kan, gbogbo àwọn drug tó mọ̀kọ́ máa mú wọn wá kó fún wọn. Táwọn yẹn bá ti wá mú tán, wọ́n á wá gbébọn lé wọn lọ́wọ́. Ó yá, ibi báyìí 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 báyìí, ẹ lọ bẹ̀ kẹ́ lọ wá gbogbo. As a matter of fact, eléyìí tó ń bọ̀ yìí, wọ́n fẹ́ dá civil war lẹ́ẹ̀ni láti lè má jẹ́ ká Amẹ́ríkà lè rẹ ní ti ìṣe lílẹ̀ Haúsá. Kí ni wọ́n fẹ́ ṣe? Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní pa Ìgbò àti Yorùbá, pàápàá jùlọ Yorùbá tí ó bá tún wá ń ṣe mùsùlùmí tó gbèdè ẹni Yorùbá, ó gbédè ó gbédè, ó kéwò ó kéwò, gbogbo yẹn story. Ẹ má jẹ́ tì í síwájú o, story ni o. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn wa, ogun á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láàrin ọmọ Ìgbò, Yorùbá slash Fúlàní. Bẹ́ẹ̀ ṣe bá Fúlàní jà, ẹ mọ̀gbà tẹ́ máa bá Haúsá náà jà. Gbogbo intelligence náà làwọn náà máa ṣé yẹ kíkọ́ báyìí máa ṣẹlẹ̀ lórí ilẹ̀ bàbá wa? A lọ bá wọn lè Haúsá o, àwọn ló wá ń bá wa o. Àwọn èèyàn wa tí wọ́n dẹ̀ wà lọ́dọ̀ wọn lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń ṣe original ọmọ Yorùbá. Bí kí bàbá wọn jẹ́ Fúlàní, kí ìyá wọn jẹ́ Yorùbá, bí kí ìyá wọn jẹ́ Yorùbá, kí bàbá wọn jẹ́ ẹmọ, things like that. Wọ́n ń ṣojúlówó ọmọ Yorùbá, torí ẹni tó bá jójúlówó ọmọ Yorùbá kò ní fìlú lẹ̀ kó wọnú igbó lọ in the first place. Wọ́n ní kí gbogbo ẹ sọ fún gbogbo àwọn èèyàn yín kó evacuate gbogbo ilẹ̀ Haúsá pátápátá, torí wọ́n ti fẹ́ dọ́gbọ́n dá civil war sílẹ̀ allegedly. Gbogbo àwọn àgbààgbà àwọn Fúlàní yẹn, wọ́n ti fẹ́ dá wàhálà lẹ̀. Wọ́n á máa sọ fún United Nations àti gbogbo àjọ àgbáyé pé civil war ni o, kò sí ọ̀tún kan any external intervention bẹ́ẹ̀ o. Àwọn ò fẹ́ ká Amẹ́ríkà dá sí mọ́. Wọ́n fẹ́ ṣe kinní yìí láti lè ṣe kinní láti Christian genocide sad, Christian genocide tó wà ní Nàìjíríà. Wọ́n fẹ́ fọwọ́ bò kọ́ tì bọ̀lẹ̀. Wọn ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó circulate mọ́. Òun ló ti fẹ́ dá civil war sílẹ̀. Ọmọ kẹta wọn bá ti dá wàhálà sílẹ̀, tí wọ́n declare state of emergency, tàbí tí chaos bẹ̀rẹ̀, tí anarchy bẹ̀rẹ̀, ṣe mọ̀ pé by then, ah, ó mà ṣe o, ó mà ṣe o, ọmọ Yorùbá. Ẹ̀yin náà, ẹ wo gbogbo ọ̀nà tí wọ́n ti gbé gbà. Nígbà tó Ọlọ́run máa bá ti Sultan Sokoto jẹ́, ìjẹ́mọ́ tó ṣẹlẹ̀, ẹni tí Sultan Sokoto tó gbọ́kànlé, tó gbójúlé, tó máa ń jà fún lẹ́nu wíẹ̀, tó máa ń fi lọ́kàn balẹ̀, òun ni Ayatollah Khamenei tó pa, which is the supreme leader of Iran. Níjọ́ tí Amẹ́ríkà bá pa báyìí, wọ́n pa bígbà tó bá pẹ́ dìyẹ. Ẹ́ Amẹ́ríkà torí pẹ̀fẹ̀ jẹ́ kó wá ẹ̀pù wa. Ṣé nǹkan gidi làwọn ọmọ yín ń ṣe ni?
Àwọn ọmọ yín tó ń pa àwọn èèyàn, ẹ wá fẹ́ jẹ́ kí Amẹ́ríkà kó pa àwọn. Irọ́ díẹ̀ lẹ pa o. America have come to stay. Ọlọ́wọ́ adébá fọwọ́ tọ́ Donald Trump náà lọ́kàn kó má jẹ́ tó dó èyí tí wọ́n ṣe lọ yẹn. Ẹni bá lò mọ́ o, leader Yorùbá, leader Fúlàní tẹ́ mọ̀ tó máa ń tẹ̀lé Sultan Sokoto tó mélòó ni wọ́n lè ń rí mọ́ nísìnyí? Níbo ló wà? Àwọn onífigbẹnu sọ̀rọ̀, where are they? Ẹ wo Sultan ìgò. Ṣé Sultan tó máa ń dé gíláàsì ni? Ṣé Sultan máa ń dé gíláàsì ni? Ẹ jẹ́ jara yín, ẹ jara yín, èèyàn wa. Nígbà táwọn wèrè kan tún máa sọ ọ́ ní ẹ Ìgbòho ti dalẹ̀ àwọn ọmọ Yorùbá. Ó ṣe Ìgbòho ò dalẹ̀ wa. Ohun tó lóye Sunday Ìgbòho ń ṣe àjọmọ̀ sí wa ní, ó dẹ̀ nídìí tí wọ́n fi ń ṣe. Ẹ̀yin ìyẹn wa, ẹ ṣáà calm down, ẹ máa wo ohun tó ń lọ. Ẹ nígbàgbọ́ náà máa di ẹ̀mọ́ mọ́ ni. Ah. Ayé ó lágbára, ọmọ Yorùbá.